المصطفى فهو الدليل المقتفى، فاق البرايا شرفا، بدر الهدى، بحر الندى، طب الورى، سم العدا، منه الشفاء، منه الردى، فصم طورا والشفاء.
Al-Mustabshiruna bin Nabi Sharif, a formidable Islamic organization dedicated with the sole responsibilities of spreading glad tidings, which is the ultimate message of Islam. Our calling is to give back to the society by empowering the less privileged and improving their standard of living. We also provide a learning aids to public primary schools, as education is key. Almubins is currently embarking on the construction of a fully conditioned mosque, ultra-modern Islamic event centers with 500 capacity in Lagos State, e-library, 750 capacity amphitheater auditorium for Islamic lectures and seminar, guest house of 25 suites comprising gymnastic clinics, pharmacy, restaurants and shops. Kindly partner with us by sowing a seed today and it shall be rewarded in manifold. You can visit our website at www.almubins.ng or email us at info@almubins.ng or call these numbers 080 98200111. Almubins, dedication to the service of Allah and humanity.
The pencil maker, this is the story. Let me just give us the illustration of the story. The pencil maker took the pencil aside just before putting it into the box. Ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́. Tí gbogbo wa bá fẹ́ jẹ́ èèyàn láyé, a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ lára húdíhúdà o. Ó mọ nǹkan wádìí, ó mọ bọ́n ṣe ń wádìí nǹkan, ó tún mọ bọ́n ṣe máa ń gbọ́rọ̀ kalẹ̀, ó tún mọ ojúṣe rẹ̀, ojúṣe duty rẹ̀, ó mọ̀ gbogbo wọn tó ṣe yìí. Kankan ló fa o, gẹ̀yìn la fẹ́ lọ bẹ̀. Àwọn mínísítà Balikis, wọ́n mọṣẹ́ wọ́n ṣẹ́ ní tó jẹ́ kó mọṣẹ́ wọ́n ṣẹ́ ò la fẹ́ lọ bẹ̀. Tíyẹn máa fi mọṣẹ́ ń ṣẹ́ tẹ́nìyẹn náà fi wá di pé wọ́n mọ̀ wá sọ̀rọ̀ rẹ̀ tó bá ń sọ̀tàn, tó bá ń sọ̀rọ̀ àwọn tí wọ́n là, tí wọ́n rí iṣẹ́ láyé, wọ́n mọ̀ wá sọ̀tàn irú àwọn nǹkan báyẹn. Nǹkan yóò kan náà ni. Ẹ jẹ́ á lọ ọ̀dọ̀ pencil, ẹ jẹ́ á lọ ọ̀dọ̀ kalam. Inazaabu ilal qalam. Let's go to the pencil. The pencil maker took the pencil aside just before putting it into the box. Ọlẹ́ni tó ṣe pencil, ó wá mú sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, ó fẹ́ fi sínú páálí, ó fẹ́ fi sínú nylon. He said, he's now talking that to the pencil. "Oh my pencil, there are five things you need to know." He told the pencil. Nǹkan márùn kan wà tó gbọ́dọ̀ mọ̀. There are five things you need to know, my beautiful pencil. Before I send you to the world, always remember them and never forget. Kí n tó máa rìn ẹ lọ sáyé, ibi tí wọ́n ti rẹ̀ ẹ́ nínú ayé, nǹkan márùn yìí mú dání o, mú sọ́wọ́ òsì, má fi jẹun, má gbàgbé ẹ̀ láíláí. If you do this, you will be the best pencil you can be. Tó bá ṣe báyìí, ó jẹ́ pencil irú tó jẹ́ kí pencil jẹ́ gẹ́gẹ́ ló jẹ́. Number one, you will be able to do many great things, but only if you allow yourself to be held in someone's hand. Ó ló dára láyé o, mo pencil yìí, pẹ̀lú tí mo dá sí ẹ lára, pẹ̀lú tí mo hun sí ẹ lára, ó dára láyé, ara ńláńlá ló dá láyé. Ó ní ṣùgbọ́n ó jẹ́ kẹ́nìkan gbẹ ẹ mú ni o. Tó bá wà ní bọ́ọ̀sì tí mo fi ẹ́ sí, o ò ní dára kankan. Kó tó lè dára, ẹnìkan ni ó gbẹ ẹ mú. Ẹ̀kọ́ bẹ̀rẹ̀ nìyẹn o. Alákọ̀ọ́kọ́, ẹnìkan kan ò lè rí nǹkan kan ṣe láyé tí ò bá jẹ́ káwọn èèyàn lò ó. If you don't want people to use you, you will be useless. You have to submit yourself to the service of some people or to the service of an idea for you to be useful. Ah, ń dá wà ní ó kàn dá wà náà ní ìwọ náà nìkan, kódà o lè mọ̀tẹ̀ ríra rẹ gan mọ́ tó bá yá. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ nìyẹn o. Ẹ rí i pé pencil, kó tó di pé wọ́n sọ pé pencil ní tí ń ṣiṣẹ́, ẹnìkan náà ló mú dání tí ń fi nǹkan kan o. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ̀kọ́ ayé, ẹ dákun. This is a very very beautiful lessons. Number two, you experience painful sharpening from time to time, but you will need it to become a better pencil. Títa ríro kan mọ̀ ẹbẹ̀ o láàárín ìgbà kan sígbà kan, ṣùgbọ́n tí títa ríro yóò bá bẹ́ẹ̀, o ò lè jẹ́ pencil tó dáa.
Bọ́n bá ṣe ń bí títa ríro yìí bá ṣe ń bẹ ló mọ̀ jẹ́ pencil tó dáa sí. Tó bá ń pencil á sharpen ẹ̀, àbí ká fi blade gbẹ ẹ pé tó yẹ pé máa ń ké ni yóò máa ké pé yé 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 bọ̀. Tá a bá gbẹ, ṣó lè rí nǹkan kọ́? Ẹni tí ò bá ní pain kò ní rí gain o. Títa ríro là ń kọlà. Ẹ dákun torí Ọlọ́run. These are the lessons you have to be you pass through some pains. No pain, no gain. No pain, no gain. That is the second person, the second lesson. Gbogbo kìíní, all these lessons are inherent in the life and the story of Hudhud and Suleiman. The third one, you will be able to correct any mistake you might make. Ọ̀rẹ́ pencil, gbogbo mistake tó bá ṣe, kò sẹ́ni tí ò ní ṣe mistake. That's the first one. Any mistake tó bá ṣe, o lè correct ẹ̀ lọ́nà méjì. Ọ̀pọ̀lọpọ̀ pencil mọ́ ní eraser. Tí o bá ní eraser, tó bá ṣe mistake yẹn, tún kọ, fagilé yìí ń kó kọ mí. You will be able to correct any mistake you might have made. Allah Akbar. The fourth one, the most important part of you will always be what is inside. Ìwọ pencil mi, èyí tó jẹ́ pàtàkì jù nínú gbogbo ohun tí tó mọ̀ tó wà lára rẹ, èyí tí mo fi sínú ni o. Ẹ rí i pé oríṣiríṣi ní pencil wà: H 2C 2 kìíní kan 3D. Ìrántí àwọn pencil tá a máa ń lò bàtà wọn sùkúl yẹn mọ́. Òmí yellow, òmí red, òmí wọ́n tún ya flower sí báyìí, òmí eraser rẹ̀ funfun, òmí eraser rẹ̀ pink. Oríṣiríṣi ní pencil ó ní bọ̀. Gbogbo yìí nǹkan ni wọ o. Èyí tí ń jẹ́wọ́ gan ni lead tí ń bẹnu rẹ̀. The most important part of you will always be the one inside. Ìyẹn ní sọ pé àníyàn wo ló fi ń ṣe é? Ń sọ kí ní ìbò ṣe wà lára húdúhúdà. Àníyàn kí ló fi ń ṣe gangan? Irú àníyàn wo ló fi ń ṣe, ìwọ húdúhúd, ìwọ pencil? Ó ní ìyẹn ló wà most important. That's the most important part of you. The fifth one, this fifth one, mo pín sí mẹ́ta. Number one, on every space, on every surface you are used on, you must leave your mark. Ibikíbi tó bá lò, tó bá ti lò ọ́ sí, jẹ́ kán rí pé kọjá mẹ́wọ̀n. Kò dáa kí yẹn kàn wá síbì kan, ah, spectator lásán ni ọ́. Kódà bọ́jà àtẹ̀wọ́ pàtẹ́wọ́ kọ́ mọ̀ àtẹ̀wọ́ tẹ̀ yàtọ̀ sí tẹ̀lómi. Every surface you pass on, you have to leave your mark. You must leave your mark. Then number two, níbi ẹlẹ́ẹ̀karùn-ún yẹn, no matter what the condition, you must continue to write. Ah, wá kọ́ lónìí, wọ́n ní writing rẹ ò dáa. Ìyẹn ò ní pé ah, kó wá discourage rẹ. Continue writing. Wá kọ́ lónìí, ah, kò pass. Continue writing. You have to continue. Ẹ jẹ́ wá relate márààrún yìí mọ́ Húdúdà. Allahu Akbar. Alákọ̀ọ́kọ́, Húdúdà ò ní wúlò, ẹyẹ náà lòun náà jẹ́ nínú kó jẹ́ yẹ tó kàn máa fò káàkiri, tó máa wà tó fẹ́ jẹ kiri. Kò lè di mínísítà tí ì bá ṣe kó gbà fún Suleiman kó lòun. Ẹ dákun, ará lọkùnrin àti lóbìnrin ní ẹ̀sìn Islam àti ẹni tí ì ṣe mùsùlùmí náà, ẹ jẹ́ á wúlò fún ìlú wa, ẹ jẹ́ á wúlò fẹ́ bí wa, ẹ jẹ́ á wúlò fálùgbò wa, ẹ jẹ́ á wúlò nú ẹ̀sìn, ẹ jẹ́ á wúlò, ẹ jẹ́ wọ́n lò wá, ẹ jẹ́ wọ́n lò wá, ẹ jẹ́ wọ́n lò wá. Tọ́wọ́n bá lò wá, àwúlò nu àwí nǹkan àwa bínú. Ẹ jẹ́ kán wúlò, ẹ jẹ́ á wúlò. A gbọ́dọ̀ wúlò. You have to be useful. You have to be useful. You have to let people use you. If you don't let people use you, you will be useless. If you are not useless, if you are not useful, you are useless. Ẹ dákun tó lọ lọ́hùn. Let people, let's succumb ourselves. Let us be volunteer. Let us volunteer to do good things. Let people use us. Jẹ́ káwọn èèyàn lù ẹ́ síbi tó dáa. Ibi tó dáa ni o. Ẹ dákun, ibi tó dáa ni o. Jẹ́ kán lù ẹ́, jẹ́ kí idea lù ẹ́. Idea ni humanity. Àánú dá o. Ó lè jẹ́ nìkan kọ́ ló sọ pé wàá lọ ṣàánú. Ó kàn gbọ́ pé àánú dá, àánú ló fẹ́ lù ọ̀hún. Jẹ́ ká àánú lù ẹ́. Let's be useful. Húdíhúdà ó gbà fún Suleiman kó lóhun ló fi di pé húdíhúdà wọnú Quran, pé orúkọ wà nù Quran. Ibi tí Quran wọ́n débi pé gbogbo orúkọ kankan ní wọbẹ̀, orúkọ húdíhúdà ó sì wọnú Al-Quran. Allahu Akbar. Kódà kì í ṣe ẹ̀kan lọ́wọ́ rí ibi tiẹ̀.
Because ó gbà kan lòun alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìyẹn lẹ́ẹ̀kejì nínú ìgbésí ayé Huduhuda, you will experience painful sharpening from time to time, but you will need that to become a better pencil. Ọlọ́run ló mọ iye iṣẹ́ tí Ọlọ́run tí Suleiman náà máa rán Huduhuda lọ bí lọ bí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Tí ò bá lọ, tí ò bá ṣe é, ó lè ní lára, ṣùgbọ́n tí ò bá ṣe é, kò ní di ẹni tí Kùránì oróyìn o. Òun ló ṣe lọ́mọdé ẹ̀yẹ Huduhuda, ẹ̀yẹ Huduhuda. Òun mo sọ ń pa clairvoyance lẹ́ẹ̀kan, èmi ò mọ̀ o, but ẹ̀ wọ́n mọ̀. But you will need that to be a better pencil. Huduhuda needs to go under some inconvenience to be an expert.
Kiblatin International Travel and Tours lábàlọ́ Hajj pẹ̀lú umura ní Saudi.
Kiblatin International Travel and Tours ló ń pe gbogbo mùsùlùmí àti mùsùlùmí òdodo pé ẹ wá wọkọ̀ ọ̀la lọ sí umrah àti hajj tó ń bọ̀ lẹ́lẹ́gbẹ́jẹgbẹ́ níjọ níjọ láìsí wàhálà kankan. Ìrìn àjò lọ sí Mẹ́kà àti Mẹ̀dínà pẹ̀lú jẹ́ àṣepé onífọ̀kànbalẹ̀, executive, standard àti economy tí ọ̀wọ́n rárá. Gbogbo ènìyàn pátá la pèsè fún nílé iṣẹ́ Kiblatin nílùú Canada, nílùú Àbújá àti ìpínlẹ̀ Èkó. Pabambari ibẹ̀ ni pé Sheikh Abdulfatai Raji Azakofi ni ó darí wa lọ́bọ̀ pẹ̀lú wáàsí lọ́lọ́kan òjọ̀kan, ìtọ́sọ́nà pẹ̀lú àdúrà wákàjọsọ bówó sísan rẹ̀ ó ṣe rọrùn. Kiblatin International Travel and Tours wà ní Suite 208, second floor, Magnet Shopping Plaza, lẹ́gbẹ̀ẹ́ ilé epo Major, Ladipo bus stop, lóṣòdì. Telephone 08039154637 tàbí 08022430937. Kiblatin International Travel and Tours, àṣepé iṣẹ́ hajj àti umrah.
Al-Mustabshiruna bin Nabi Sharif, a formidable Islamic organization dedicated with the sole responsibilities of spreading glad tidings, which is the ultimate message of Islam. Our calling is to give back to the society by empowering the less privileged and improving their standard of living. We also provide a learning aids to public primary schools, as education is key. Al-Mubins is currently embarking on the construction of a fully conditioned mosque, ultra-modern Islamic event centers with 500 capacity in Lagos State, e-library, 750 capacity amphitheater auditorium for Islamic lectures and seminar, guest house of 25 suites comprising gymnastic clinics, pharmacy, restaurants and shops. Kindly partner with us by sowing a seed today and it shall be rewarded in manifold. You can visit our website at www.almubins.ng or email us at info@almubins.ng or call these numbers 080 98200111. Al-Mubins, dedication to the service of Allah and humanity.
Number three, you will be able to correct any mistake you might make. Ẹ̀rí pencil ni wúdiwúdà, ó jáde láì sọ fọ́gẹ̀, ó dé padà, ó sì bẹ̀rẹ̀ sí ní túnṣe. Ìfiṣẹ́ lẹ̀ à mo lọ lè ṣe báyìí ni n tó kọ tẹ́lẹ̀, absent ló kọ tẹ́lẹ̀, ó ti wá ń kọ working in absence, being dutiful even in absence. Ó tún kọ, wúdiwúdà tún kọ, ó sì wọlé. Ẹlẹ́ẹ̀kẹrin, ní tó wà nínú gangan ní pàtàkì àníyàn. Bí wúdiwúdà ṣe kó mbẹ́ yẹn tí ò sí ní duty post ẹ̀ tí Suleiman fi wá káàkiri, àníyàn tó yẹ pé bó ṣe jáde yẹn ọ̀tọ̀ làníyàn yóò hàn o, bọ̀tà àníyàn pé ti ṣe ọ̀gá mi náà mo lọ lè ẹ̀tọ́ ọ̀gá mi náà mo lọ lè ṣe, ó padà hàn jáde, ó tún dé ládé sí ni. Allahu Akbar. Àníyàn wà very very important. Ẹlẹ́ẹ̀karùn-ún, ibikíbi tó bá ti kọjá, jẹ́ ká rí ipa rẹ̀ ń bẹ̀. Mákànní má wà nínú ogun lọ́gọ̀, bàbá kan bẹ́ẹ̀ ni wọ́n sọ ń bẹ̀ lọ́lọ́rin, jẹ́ wà nínú èèyàn yéèyàn. Wúdiwúdà kọjá lọ Yaman, orí pa rẹ̀ ò tán bẹ̀ láyéláyé. Ó tún padà wá sí Sàbáyì, orúkọ rẹ̀ ò tán bẹ̀ láyéláyé. Allahu Akbar. No wonder the Almighty Allah says in the Quran, Nun wal qalami wa ma yasturun. So Balikis now saying, telling his chiefs, our ministers, as chiefs or our ministers, that Famaza turini and naf'al, what do you want us now to do? They said, let's prepare war. Let's go and fight them. She said, no, this guy that just wrote this letter and said it to me, I can see he is more powerful than us.
If we go to war, we will be destroyed. They now ask her, "Our Lord, Your Excellency, what do you want to do?" Qalat inni mursilatun wa inni mursilatun ilayhim bi'adiyya fanaziratun bima yarji'u al-mursalun. I'm going to send him a present, a gift, and I will wait to see the answer my ambassador will return with. She now gathered some noble men to be led by the noblest of men in Yemen. Pack some presents, some gift, hadiyatun kabira kathira, big and surplus of gift, that go to Suleiman, tell him that this is our gift. Allah Akbar. The people that went with the gift, they reached Suleiman. When the embassy, I mean the ambassadors came to Suleiman, he said, "Will ye give me abundance in wealth? But that which Allah has given me is far more better than which He has given you, that you are rejoicing in your gift." Ó wá kó àwọn èèyàn tààrà nínú ìlú. Ó fi ẹni tó jẹ́ tààrà jù nínú ìlú, ó ní kó lead wọn, ní ẹ bá ń gbẹ́bùn yín lọ fún. One of the lessons of this contemporary world, we like to receive bribe. It shifts us from our goal. Ah, I promise you, when I get to the post, I'm going to do your road, I'm going to do this, I'm going to do this. Okay. Ah, I want to do Aroye Street. The road is bad and the drainage is bad. The contractor, they should submit their quotations. They came with their quotations. Some said 10 million, 15 million. But the person that came with 20 million said, "Oga, take 5 million. I'm going to give it to that person." That's the problem today. But Suleiman was not like that. He said, "You are happy with this gift. What Allah has given me is far more better." Nǹkan tí ń dùn mí gangan bẹ́ẹ̀ nìyẹn. À ń tí ń rule wa láyé lóde òní. Ní tí wọ́n ń rí nínú ipò wọn gangan, ó ju èyí tó fẹ́ gbà ní èrú lọ. Èyí ò tó yín. Kódà bí èsì owó gangan ni àsan pé anybody tó bá dọ̀dọ̀ yín, Your Excellency ni wọ́n pè ọ́, yíò náà tó. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ jẹ lọ láíláí, ẹ ti débẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ bribe yìí náà ní sá láyé òfin tó. Bribe yìí ní everywhere. Ó ba ayé jẹ́, ìmọ̀lú mi ò bọ̀ tó ba Nàìjíríà jẹ́, ó ba Nàìjíríà jẹ́. Ẹnu wa ní tọrọ mọ́ bàtí pé ọ̀nà tẹ́ ẹni kan ṣe, èyí tẹ́ ti gbà ń bẹ̀ gangan kò ní jẹ́ kí wọ́n lè ṣe gidi mọ́. Ẹnu bá dẹ̀ ti jẹ, ẹnu ò ní lè sọ mọ́. Ah, ibi tá a bára wa Nàìjíríà, fi kọ́ ló ń ṣàánú wa. But Anabi Suleiman ò rí bẹ́ẹ̀. Ó ní tọ́lọ́run fún mi jù báwọn lọ. Ọ̀kan náà àwọn president America ní dárúkọ ẹni yẹn jẹ́ dárúkọ rẹ̀, Bill Clinton. Gbà tó kò lórí presidency lówó owó ṣẹ̀ dé. Gbà tó kọ̀wé nípa rẹ̀, ó ti create orúkọ, Ọlọ́run ti gbé sípò, ó wá kọ̀wé, àwọn yẹn wá ra ìwé yẹn, ibẹ̀ lówó ṣẹ̀ṣẹ̀ wá dé. But tiwa mẹ́kọ́, tiwa kọ́ èyí tá a fẹ́ kó nísìn, àtúnkó Nàìjíríà títí àtúnkó sábẹ́lẹ̀, àtúnfi yan condition sí àwọn aráàlú, orú sì mú wọn kú. Ọlọ́run obìnrin. Anabi Suleiman ó ní atumidunani bimalin fama atani Allahu khairu mimma atakum bal antum bi adiyakum tafrahun. Ní tí ń jọ yín lójú yìí ó kéré, tọ́lọ́run fún mi ti jù yín lọ. Anabi Ọlọ́run lèmi. Kẹ́nìkan fẹ́ lọ lè fún ọ̀gá ọlọ́pàá ní owó, kó ní pé no, get out, CP lèmi, ó ti ju owó lọ. Kẹ́nìkan fẹ́ lọ lè fún gómìnà lówó, kó ní look, I am the first person, I'm the first person of this state, mo ti ju yìí lọ. Àdàpọ̀ndé àròrí, where are we servant of materials? Inshallah, materialism wà nù tàbí sọnù Ramadan yìí náà. Suleiman now told the ambassadors, the emissaries of Balikis, irji ilayhim. He now told his own, he told them, irji ilayhim falanatiyannahum bijunudin la qibala lahum biha wala nukhrijannahum minha azillatan wa hum saghirun. Go back to them and be sure we will come to them with such armies that they will never be able to counter. We shall expel them from there in disgrace And they will be humbled indeed. Allah Akbar. Ó ní sọ wọn ń kogun wájà wọn, gbogbo wọn ní sọmọ ní sọdọmọ ọ̀dọ̀, ní sọ gbogbo yín dẹrú, ní tẹ́ ẹ̀ lè kojú, ammunition tẹ́ ẹ̀ lè kojú. Nǹkan tí ń bọ̀ tipẹ́ o, kò sí nǹkan tuntun. Third world war, àmì third world country, àwọn first world country, àbí kí wọ́n máa pa àwọn yẹn báyìí sìn, àwọn civilized nation, àwọn all those things, ó ti wà tipẹ́. Technology, copying technology la wà báyìí. We are copying the technology of the past. If you go deep into the story of Suleiman and the jinns, you know that there is no new technology. فأراد سليمان أن يعرض أمام رسول بلقيس عظمة ملكه. Suleiman now is now preparing that I'm very sure when they get there, when she saw that I returned the gift, she's going to come to me. Allah Akbar. فأمر الجن والإنس أن يجهزوا مكان الاستقبال. Now said she's a queen. When she's coming, you have to give him a good reception. Beautify this place. Dress it. فجاءوا بكل أشياء جميلة وزينوا بها المكان. They decorate the great decoration for the reception. وجلس سليمان على كرسيه وأحاط به خلق كثير. Suleiman has sat on his throne. Lot of creations, birds, animals, ants, jinns, they surround him. وظللته الطيور. The birds were the umbrellas. وجاء رسول بلقيس فلما رأى مكان الاستقبال لم يصدق عينيه. When the emissary of Suleiman, of Balikis, they came, what she saw, what they saw, they can't believe. What? A man controlling the terrestrial and the terrestrial. فتقدم وهو مدهوش وقدم إلى سليمان الهدية. No, he gave the gift. Suleiman returned the gift. Now, وسبحان الله لا بد أن يكون للداعي متوكلا على الله ولا يريد من الناس أجرا. When you are calling to the way of the Almighty Allah, when you are ruling people, do it with sincerity. Don't expect any other thing in return. Allah is the one that is going to compensate you. وحمل الزاد أكبر كل شيء إذا كان القدوم على كريم. You don't even need to prepare when you are visiting the noble one. Allah Akbar. Others, when the emissary of Balikis, they now returned to him, Balikis was said, ماذا قال لك? What did the prophet of Allah Suleiman, what did he tell you? قال إنه سيأتي بجيش عظيم يحاربنا. He's going to come and destroy us. إن لم نترك عبادة الشمس. If we don't leave this worshiping of the sun. ونعبد الله الذي يعبد, and worship the Almighty Allah that Suleiman is worshiping. Balikis said, وماذا ترى? What do you suggest? قال لها أرى أننا لا نستطيع أن نحارب هذا الملك. You can't even fight with this king. إننا إذا حاربناه انهزمنا. If you fight with him, you are going to be destroyed. وأخذنا كل ما نملك. All these our goodies will be inherited by him. فسكت بلقيس قليلا. Bilqis was silent for a while. ثم قالت سأذهب أنا لأقابله. I'm going to go myself to meet Suleiman. Balikis bàtọ́ dọ́dọ̀ ẹ̀, wọ́n sọ pé "Ah, ọ̀gá Suleiman yìí ní bẹ́ẹ̀ kọ́ o, wọ́n tà bá wá òun kò ń wájà wá níta sì rí lọ́hùn. Èèyàn kọ́ nìkan lòun fi ń bá jà, òun ní technology. The technology then was jinn, sophisticated technology ni. Even today, conveniently, you can compare the activities of jinns with the machines of today. With the machines of today, jinns are being controlled like just you being controlling your television with remote. If you are using jinns, the jinns Suleiman used, he has a ring on his finger. He just turn it around. Jinn do this and they do that, just like you pressing your remote. Allah Akbar. A more easier and more sophisticated technology than this one of today. So jinn can be compared to technology of today or civilization or machines of today or robots of today. Wọ́n sọ fún Suleiman, bàbá sọ fún Balikis pé a lè bẹ́lẹ̀ ìjà, yóò pa wá run, gbogbo dúkìá wa ni ó gbà, yóò sì sọ wá dẹrú. Ní tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kọjá díẹ̀, ẹyẹ ń jà fún, ẹranko ń jà fún, atẹ́gùn ń jà fún, àjẹ̀nú ń jà fún.
Gbogbo nǹkan ní ń jà fún àwọn èèyàn títún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ju irú èèyàn tiwa yìí lọ sà mọ̀. Ah, Her Excellency Balikis nítọ̀, ẹ jẹ́ kí n lọ lè bá fúnra mi o. Eléyìí ṣe iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni tí wọ́n fi ń rán ọmọ, àfi kí n lọ bẹ̀ fúnra mi. Balikis ó prepare láti lọ lè bá Anabi Suleiman. Masha Allah, la quwwata illa billah, is a good one tó yẹ pé a kẹ́kọ̀ọ́ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Ẹ̀kọ́ tá a tún kọ́ sí ni ẹ̀kọ́ spirituality, ẹ̀kọ́ tẹ̀sùbá, ẹ̀kọ́ orúkọ Ọlọ́run, how the people, the pious, the people of the Almighty Allah, the awliya, how they perform, tó máa ń perform beyond our comprehension. Kọ́lọ́n wọlé aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alaihi wa sallam. Inshallah, a pàdé lọ́la again, mashallah, to continue and conclude the episode of Anabi Ilá Suleiman. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala mursalin, walhamdulillahi rabbil alamin. Orúkọ mi ni Abdulrazak Muhammad Bashir Wọléọlá. Àwa tá à ń sọ, àwa tá à ń gbọ́, Ọlọ́run jẹ́ ká bá níbi tó ti léèrè. Gbogbo ẹni tó ń contribute sí ètò yìí financially, intelligent lẹlòmíì lò fún wa, ẹlòmíì lo àsìkò, ẹlòmíì lo àlàáfíà, gbogbo ń tà lò, àtàwọn tá à ń wù wá láti ilé ọlọ́mọsáyà sún kálukú lẹ́sàn. Gbogbo àtà ń ṣàdínní lọ́kùnrin àti lóbìnrin, tá a jẹ́ kí wákàtí ó fi wálẹ̀ nígbà kan, tá a tún ń pè jọ̀gbọ̀rọ̀ Olúwa mi, khalidina fiya abadan, alijanna la òjò kó gbẹ̀san. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Sallallahu alaihi wa sallam.